Ìwé ìkejì àwọn ọba orí kìíní, láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 18. Nígbà náà ni Moabu ṣọ̀tẹ̀ sí Israẹli lẹ́yìn ikú Ahabu. Ahasiah sì ṣubú láàrín fèrèsé ọlọ́nà kan ní iyàrá òkè rẹ̀ tí ó wà ní Samaria, ó sì ṣàìsàn. Ó sì rán àwọn oníṣẹ́, ó sì wí fún wọn pé, Ẹ lọ, ẹ béèrè lọ́wọ́ Baasebubu òrìṣà Ekroni bí èmi ó là nínú àìsàn yìí. Ṣùgbọ́n áńgẹ́lì Olúwa wí fún Èlíjà ará Tiṣbi pé, Dìde, gòkè lọ ìpàdé àwọn oníṣẹ́ ọba Samaria, kí o sì wí fún wọn pé, kò ṣe pé nítorí tí kò sí Ọlọ́run ní Israẹli ni ẹ̀yin fi lọ ń béèrè lọ́wọ́ Baasebubu òrìṣà Ekroni. Ǹjẹ́ nítorí náà báyìí ni Olúwa wí, ìwọ kì yóò sọ̀kalẹ̀ kúrò lórí àkéte nì lórí èyí tí ìwọ ti gùn, ṣùgbọ́n kíkú ni ìwọ ó kú. Èlíjà sì lọ kúrò. Nígbà tí àwọn oníṣẹ́ sì padà sí ọ̀dọ̀ rẹ̀, ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń padà sẹ́yìn? Wọ́n sì wí fún un pé, ọkùnrin kan ni ó gòkè láti pàdé wa, ó sì wí fún wa pé, ẹ lọ, ẹ padà tọ̀ ọba tí ó rán yín, kí ẹ sì wí fún un pé, báyìí lolúwa wí, kò ṣe pé nítorí tí kò sí Ọlọ́run ní Israẹli ni ìwọ fi ránṣẹ́ lọ ìbéèrè lọ́wọ́ Baasebubu òrìṣà Ekroni. Nítorí náà ìwọ kì yóò sọ̀kalẹ̀ kúrò lórí àkéte nì tí ìwọ ti gùn, ṣùgbọ́n kíkú ni ìwọ ó kú. Òun sì wí fún wọn pé, irú ọkùnrin wo li ẹni tí ó gòkè láti pàdé yín, tí ó sì sọ̀rọ̀ wọ̀nyí fún yín? Wọ́n sì dá lé ohùn pé, ọkùnrin onírun lé ara ni, ó sì di àmùrè awọ mọ́ ẹ̀gbẹ́ rẹ̀. Òun sì wí pé, Èlíjà ará Tiṣbi ni. Nígbà náà ni ọba rán olórí ogun 50 kan pẹ̀lú 50 rẹ̀, ó sì gòkè tọ̀ ọ́ lọ, sì kíyèsi i, ó jókòó lórí òkè kan, ó sì wí fún un pé, ìwọ ènìyàn Ọlọ́run, ọba wí pé, sọ̀kalẹ̀. Èlíjà sì dáhùn, ó sì wí fún olórí ogun 50 náà pé, bí èmi bá ṣe ènìyàn Ọlọ́run, jẹ́ kí iná kí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá, kí ó run ọ́ àti 50 rẹ. Iná sì sọ̀kalẹ̀ ti ọ̀run wá, ó sì run ún àti 50 rẹ̀. Òun sì tún rán olórí ogun 50 mìíràn pẹ̀lú 50 rẹ̀. Òun sì dáhùn, ó sì wí fún wọn pé, ìwọ ènìyàn Ọlọ́run, báyìí ni ọba wí, yára sọ̀kalẹ̀. Èlíjà sì dáhùn, ó sì wí fún wọn pé, bí èmi bá ṣe ènìyàn Ọlọ́run, jẹ́ kí iná kí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá, kí ó sì run ọ́ àti 50 rẹ. Iná Ọlọ́run sì sọ̀kalẹ̀ láti ọ̀run wá, ó sì run ún àti 50 rẹ̀. Ó sì tún rán olórí ogun 50 ẹ̀kẹta pẹ̀lú 50 rẹ̀. Olórí ogun 50 kẹta sì gòkè, ó sì wá, ó sì wólẹ̀ lórí eékún rẹ̀ níwájú Èlíjà, ó sì bẹ̀ ẹ́, ó sì wí fún un pé, ìwọ ènìyàn Ọlọ́run, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ẹ̀mí mi àti ẹ̀mí àwọn 50 ọmọ ọ̀dọ̀ rẹ wọ̀nyí kí ó ṣọ̀wọ́n lé ojú rẹ. Kíyèsi i, iná sọ̀kalẹ̀ láti ọ̀run wá, ó sì run olórí ogun méjì àràádọ́ta ìṣáájú pẹ̀lú 50 wọn. Ǹjẹ́ nísinsìnyí jẹ́ kí ẹ̀mí mi kí ó ṣọ̀wọ́n lé ojú rẹ. Áńgẹ́lì Olúwa sì wí fún Èlíjà pé, bá a sọ̀kalẹ̀ lọ, má ṣe bẹ̀rù rẹ̀. Òun sì dìde, ó sì bá a sọ̀kalẹ̀ lọ sọ́dọ̀ ọba. Òun sì wí fún un pé, báyìí ni Olúwa wí, nítorí tí ìwọ rán oníṣẹ́ lọ ìbéèrè lọ́wọ́ Baasebubu òrìṣà Ekroni, kò ṣe pé nítorí tí kò sí Ọlọ́run ní Israẹli láti béèrè ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà ìwọ kì yóò sọ̀kalẹ̀ kúrò lórí àkéte nì tí ìwọ ti gùn, ṣùgbọ́n kíkú ni ìwọ ó kú. Bẹ́ẹ̀ ni ó kú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí Èlíjà ti sọ. Jehoramu sì jọba ní ipò rẹ̀ ní ọdún kejì Jehoramu ọmọ Jehoṣafati ọba Juda, nítorí tí kò ní ọmọkùnrin. Àti ìyókù ìṣe Ahasiah tí ó ṣe, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Israẹli?